Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, orúkọ mi ni Wúràọlá. Lónìí, ẹ máa ṣàlàyé fún yín nípa oríṣiríṣi ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó wà. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń pín. Àwọn míì ò ní ọ̀nà mẹ́ta, àwọn míì ò ní ọ̀nà mẹ́rin. Ṣùgbọ́n méjì tó gbajúgbajà jù ni mo fẹ́ mẹ́nu lé lónìí nínú ẹ̀kọ́ wa. Àkọ́kọ́, ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó nílò àmójútó, èyí tó máa ń pè ní supervised machine learning. Ẹ̀kejì, ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tí ò nílò àmójútó, èyí tó máa ń pè ní unsupervised machine learning. Bẹ́ bá rántí ńjọ́sí, mo ti sọ pé tó, kí ni ìyàtọ̀ tó ṣe gbòógì láàárín àwọn algorithm yòókù àti àwọn algorithm ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ? Mo fẹ́ kí ẹ mọ̀ pé kó tó di pé ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ ó gbajúgbajà bá ṣe ń gbọ́ lọ́tùn lósì torí ọgbọ́n àpilẹ̀rọ tí ń lò yáyáyá. Mo fẹ́ kí ẹ mọ̀ pé oríṣiríṣi algorithm ló wà tẹ́lẹ̀ tí wọ́n sì ń ṣiṣẹ́. Ìyàtọ̀ tó ṣe gbòógì láàárín wọn àti ti ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ ni pé nínú àwọn algorithm yòókù, ẹ nílò láti sọ nǹkan tí algorithm ó ṣe fún ni, ẹ tó lẹ́yọ kọ̀ọ̀kan. Fún àpẹẹrẹ, ká sọ pé ní ìsìn ẹ fẹ́ sọ fún àwọn algorithm tí ì ṣe ti ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ pé tó, àwọn àwòrán tòmátò rè o, pín èyí tó pọ́n àti èyí tí ò pọ́n. Bẹ́ẹ̀ bá ṣe irú iṣẹ́ báyìí tẹ́lẹ̀, ẹ nílò láti rò pé tó, ìgbà mí ò, àwọn tòmátì yìí ó, gbogbo wọn, pé gbogbo wọn ò jọra ńgbà mí o. Ẹ nílò láti ro gbogbo nǹkan tó lè yàtọ̀, pé bóyá kò ṣe rogodo tó, bóyá kò ṣe tó. Ṣùgbọ́n tí ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ ní tó fi yàtọ̀ sí àwọn algorithm yòókù ni pé nínú ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ, èèyàn ó fi ìparí àti data sí ẹni tó kọ́ wá ṣirò tó wà láàárín wọn. Ẹ sì máa gbìyànjú, ó máa dàbí pé ń pidán tí máa ń ṣiṣẹ́. Irú nísìń bí mo ṣe ti ń lo àpẹẹrẹ tòmátì ó pọ́n àbí kò pọ́n. Nínú ọgbọ́n àpilẹ̀rọ bẹ́ẹ̀ bá kọ́ àwọn àwòṣe model ní irú nǹkan báyìí, ẹ wá oríṣiríṣi àwòrán, oríṣiríṣi tòmátì, èyí tó pọ́n àti èyí tí ò pọ́n. Òun ni ẹ fi ṣe pé tó, ó pọ́n, kò pọ́n. Yóò wá ṣirò láàárín rẹ̀ débi tó jẹ́ pé ọjọ́ tẹ bá wá fi tòmátò hàn lásán, yóò lè sọ fún yín pé ṣó pọ́n àbí kò pọ́n. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé nǹkan tí mò ń ṣàlàyé wọ́n ti ń lò láwọn oko ńláńlá tí wọ́n fi ń pín pé tó, ó pọ́n àbí kò pọ́n. Kì í, mo mọ̀ pé láwọn ibi bóyá tẹ́lòmí bá mọ̀ ẹ wò pé bóyá èèyàn ní ń fojú pín. Àwọn ẹ̀rọ, ìkan nínú àwọn ọ̀nà tó fi ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ nínú iṣẹ́ àgbẹ̀ ni. Ẹ̀hẹn, mo wá ti sọ fún yín pé tó, àwọn tó nílò àmójútó wà. Bẹ́ẹ̀ bá wá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó nílò àmójútó yìí, ó tún pín yà sí méjì. Àwọn tó jẹ́ pé nǹkan tí èèyàn fẹ́ ṣe ń bẹ̀ ọ́, ó ní yóò gbé nǹkan tó jọ mọ́ nọ́mbà tàbí ìṣirò jáde. Ó lè jẹ́ nǹkan bí pé tó, iye tí wọ́n ń ta ilé ládùúgbò yìí rè o. Bá bá fún ọ irú ilé báyìí, irú yàrá báyìí, kí ni ó jáde? Ṣé ẹ mọ̀ pé nọ́mbà ni ó jáde? Iye owó nìyẹn. Wọ́n máa ń pa àwọn yẹn ní regression. Bẹ́ bá ṣètùmọ̀ nǹkan tó jọ mọ́, tẹ bá ṣètùmọ̀ àwọn nǹkan tó jọ mọ́ regression, ẹ máa wò pé ṣé ń padà sẹ́yìn ni. Ṣùgbọ́n bóyá mọ̀jọ́ kan fi dédé ṣàlàyé regression. Ìkejì ni èyí tí ń kàn pín nǹkan, wọ́n máa ń pè ní classification, irú èyí tí mo ṣàlàyé ńjọ́sí. Ní irú ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ báyìí bó tilẹ̀ jẹ́ pé àmójútó, irú èsì tí èèyàn máa ń retí nínú irú nǹkan báyìí yóò jẹ́ pé tó, ó fẹ́ sọ pàtó irú èyí tí mo ṣàlàyé ńjọ́sí, ṣó pọ́n àbí kò pọ́n, ṣó ga àbí ó kúrú. Oríṣiríṣi àwọn kíní, oríṣiríṣi algorithm ló wà lábẹ́ wọn, lábẹ́ regression. Ẹ máa gbọ́ linear regression ni tó bá mọ̀ ṣirò díẹ̀. Mo ti wò pé eléyìí oríṣiríṣi ìtumọ̀ ló wà lábẹ́ regression. Bóyá dédé mọ́jọ́ kan á fi jókòó tì. Ẹ máa gbọ́ decision tree, ẹ máa wò pé tó, ṣé igi ìpinnu ní tòótọ́? Igi ìpinnu ní tòótọ́ torí bí iṣẹ́ máa ń pín nǹkan ni pé ìwọ yà sọ́tùn, ìwọ yà sósì, ìwọ yà sọ́tùn, ìwọ yà sósì. Ìgbà mí wọ́n wà ní random forest. Ẹ máa wò pé tó, ṣé wọ́n tún ń ṣe inú igbó ni? Random forest yìí ni oríṣiríṣi igi ìpinnu ẹ wà papọ̀, ẹ máa gbọ́ ensemble like bí pé wọ́n tó pọ̀. Pé tó, nǹkan tí wọ́n rò àti nǹkan tí wọ́n rò, ẹ ṣe pọ̀, ẹ wá fi wá nǹkan tó jọjú.
Ẹ máa gbọ́ logistic regression náà. Logistic regression yìí tí ó fi máa ń pààyàn lẹ́rìn ni pé kì í ṣe regression algorithm, classification ló wà, ẹ máa ń pín nǹkan ni. Lónìí mo ṣàlàyé fún yín nípa oríṣi ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ méjì èyí tó gbajúgbajà jù, bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń pín. Mo mẹ́nu lé èyí tó nílò àmójútó tó máa ń pè ní supervised machine learning. Mo sì mẹ́nu lé èyí tí ò nílò àmójútó tó máa ń pè ní unsupervised machine learning. Mo wí fún yín pé tó supervised àti unsupervised ẹni tó ń fi ń pín ni pé ṣó nílò kí wọ́n ṣàmì sí data ẹ̀. Bẹ́ẹ̀ bá rántí ńjọ́sí tí mo kọ́ wa nípa àwọn clustering algorithm tí mo túmọ̀ sí àwọn algorithm ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Irú data yẹn, irú àkíyèsí yẹn, irú data yẹn a ṣàmì sí, a kàn ní tò. Wo kíní yìí o, gbogbo àwọn tó bá jọra, so wọ́n pọ̀ ká lè mọ̀ pé àdúgbò kan náà wọ́n ti wá. Orúkọ mi ni Wúràọlá. Ó dàbọ̀.